Òṣèlú ń ba ọ̀rọ̀ adé jẹ́ ni. Ọ̀rọ̀ ọba kò kan ìjọba rárá. Ó yẹ kí wọ́n fi àwa àti ara wa sílẹ̀, ká máa fi adé fún àwọn tó wáyé ká fún un. Kò yẹ kó lọ́wọ́ ìjọba rárá. Wọ́n ń bà á jẹ́. Ojú kan náà yọjú sí kí wọ́n sọ̀tún tìlú wọn, kí ọba náà máa ṣe ìlú rẹ̀ tó bó ṣe yẹ kó nìyẹn.
Ìlá Ọ̀ràngún la wà yìí o, ààfin Ọ̀ràngún tilé Ìlá. Ọba Wahab Káyọ̀dé Oyèdọ̀tun bíbí ire kínní. Kábíyèsí gba Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lálejò. Wọ́n sì sọ wìnrìnwìnrìn ọ̀rọ̀ fáǹfààní wa. Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́.
Ǹjẹ́ mo tún dé níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé? Ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tí àsìkò tiyín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ ẹ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà